Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Bẹ́ẹ̀ ló tú àṣírí wípé ọkùnrin náà ó jẹ́ èèyàn takuntakun nídìí òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé Arẹ́gbẹ́ṣọlá bó ṣe ń wò yẹn, ó ní ibi tó bá ń lọ ló ń lọ o, kì í ṣe ẹ̀dá tẹ́nìkan kan lè tù ní tùkùtì. Tó sì jẹ́ pé gbogbo àṣírí tí gómìnà Adémọlá Adélékè tó ń tú nípa ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá yìí ló jẹ́ kí àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá ká máa sọ lórí ẹ̀rọ ayélujára pé àwọn tí ń sọ wípé bàbá náà, eyín ọ̀gá àwọn, kò kéré nínú ayé o, àti wípé èèyàn tí ó lẹ́nu nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní ọkùnrin náà. Ẹ rántí pé láàrin ọdún 2010 sọdún 2018 ìní ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ló fi darí ìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó di pé gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gbóyèga Oyètọ́lá, tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè lásìkò yìí, ìyẹn Minister for Blue Economy, kó tó di pé òun àti ó tó gba ìjọba lọ́wọ́ ẹ̀, tó sì jẹ́ pé Adémọ́lá Adélékè ni ló padà gba ìjọba ọ̀hún lọ́wọ́ Oyètọ́lá ní ọdún 2022. Ṣá o, níṣe ni wọ́n ní èdè àìyedè ó wà láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke, tí wọ́n sì ní eléyìí ló jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá kó náà máa ṣiṣẹ́ tako Adeleke lábẹ́lẹ̀ láti má ṣe jẹ́ kó di gómìnà fún sáà kejì ní ọdún tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn lóṣù kẹjọ tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò wáyé. Ṣe ní ọdún 2022, ẹ̀sùn tí wọ́n fi kan Arẹ́gbẹ́ṣọlá ni pé òun ló gbàbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó jẹ́ kí Adeleke kó lu gómìnà Gbóyèga Oyètọ́lá, nítorí wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá ó ṣiṣẹ́ fún Adeleke lábẹ́lẹ̀, ó sì pa gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ láṣẹ lábẹ́lẹ̀ pé Adeleke ìnìkan ṣiṣẹ́ fún òun sì ní kí wọ́n dìbò fún. Ṣùgbọ́n ṣá o, pẹ̀lú bí wọ́n ṣe ní ìjà wà láàrin Rauf Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke, níṣe ni Adeleke ló ti sọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ wúrí nípa Arẹ́gbẹ́ṣọlá o. Eléyìí ló sì fa ariwo táwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tìǹú ẹ̀ fi ń dùn. Ayẹyẹ ọjọ́ bíi ọjọ́ 69, 69th birthday tí Arẹ́gbẹ́ṣọlá ṣe lọ́sẹ̀ yìí, èyí tí Adeleke fọ̀rọ̀ síta sí ìní ó ti kan sára sí ọkùnrin náà wípé èèyàn ńlá tí ó jẹ́ òpó pàtàkì nínú ìpínlẹ̀ Ọ̀ṣun àti nínú òṣèlú Nàìjíríà ìní Arẹ́gbẹ́ṣọlá. Kódà, lára ọ̀rọ̀ tí ó kọ lẹ́yìn òyìnbó tó fi pọ́n ọkùnrin náà lé ni pé he is a man of conviction, vision and uncommon energy whose passion for service and commitment to societal advancement have earned him recognition and respect across Nigeria. Tó yìí jẹ́ pé ọ̀rọ̀ yìí òun ni inú àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá ìní wọ́n ń dùn sí gidigidi.